أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعهم وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. Ọlọ́mọsàwá kí ànábì Muhammad. Ọlọ́mọsàwá kẹ́ aláyé lọ́mọ ànábì Muhammad. Ànábì tí ò sí wẹ̀, ànábì tí ò sí pààrọ̀, ànábì tí ò sí aláfiwé rẹ̀, ànábì tó já sí pé Ọlọ́run bá mi dá tán ó tún ara débẹ̀, ànábì tó já sí pé òun ní ẹran ní níṣẹ́, Ọlọ́run bá ní ẹran ní níṣẹ́, ṣùgbọ́n ànábì ló fi Islam rán. Ọlọ́run bá tó já sí pé òun ló rán ànábì náà níṣẹ́, ó sì sin ànábì Muhammad débẹ̀. Gbogbo ibi táwa náà bá dé láyé, iṣẹ́ tọ́lọ́run náà wá, Ọlọ́run kó sìn wá débẹ̀ o, má padà lẹ́yìn wá ń gbà kankan. A kí àwọn àfáà láwọn wàlíyí Ọlọ́run tárí ayé lò tán sì rí ayé ṣe, tí wọ́n tún wá sá fún ìsọlẹ́nu ayé. A kí gbogbo àwọn tí Ọlọ́run kí. Ó bẹ̀rẹ̀ láti rí Maulana Sheikh Alhaji Ibrahim Iyas, bàbá wa Sheikh Ahmad Tijani, afáwa Abdullahi Jafar, afáwa Isa Aruhullah, àti afáwa wòlíì àgbà, wòlíì tó bo ọ̀pọ̀lọpọ̀ wòlíì mọ́lẹ̀, Sheikh Abdulkadir Jeli, àti àfáàgbà bàbá wa Sheikh Adam Abdullah Al-Ilori. Ọlọ́mọsá sàlékún dáadáa tí wọ́n náà, sàlékún kẹwọn, sàlékún dáadáa àwọn ọmọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run kó wa wọlá bẹ́ẹ̀. Bàbá wa àgbà ní Mọ́sìngbà Sheikh Al-Adabi, ọlọ́mọsá sàlékún kẹ́ tí wọ́n náà o. Ó fọ́ adé bàbá wa àgbàgídómà, Ọlọ́run sàlékún kẹ́ tí wọ́n náà. Ó fi wá dé bàbá wa àgbà Lágbàjì, Ọlọ́run sàlékún kẹ́ tí wọ́n náà o. Ó fi dé rí bàbá wa àgbà ní kọ̀rọ̀, bàbá wa ní sógó, bàbá wa Bashar Ládàmbá, bàbá kòkè béèrè, bàbá wa àgbà Alómátà, bàbá wa àgbà Apá Òkàgì, bàbá wa àgbà nílé olómi gbóná, bàbá wa àgbà oníwàásí àgbáyé. Ọlọ́mọsàsàlékún kẹ́ni kọ̀ọ̀kan wa.
Gbogbo òkú mùsùlùmí pátápátá pátá, ọlọ́lá kọ́ṣà kẹ́ni kọ̀ọ̀kan wọn náà. Ó fún wa lérí gbogbo àwọn tí Ọlọ́run sọ pé kí wọ́n á rí ayé wọn lò lọ́wọ́ báyìí tí wọ́n ń lo ìta lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ láti rí bàbá wa gbà Sheikh Hamzat Yusuf Abdulrahim, babaláyé gbà mí, Ọlọ́run ṣàlékún dáadáa yín. Ó fi dé rí bàbá wa gbà Sahibul Bayyan wa Tìgbà, Ọlọ́run kó ṣàlékún dáadáa tí ń náà o. Bàbá wa gbà Sheikh Sulaiman Al-Miskin Billah, Ọlọ́run kó ṣàlékún dáadáa tí ń náà. Afáwa gbà, ìmáàmù àgbà fún gbogbo ìlú Ọ̀fà, Ọlọ́run kó ṣàlékún dáadáa tí ń náà. Tábà ní a máa kà, ká máa sọ, ká máa dákọ, á dákọ ẹlòmíì, á ní dákọ ẹlòmíì, á wà fẹ́ padà máa ṣe àwọn tí wọ́n padà bá wò wá. Bàbá Sheikh Yunus, ìmáàmù Istijaba láì gbà mí, Ọlọ́run ṣàlékún dáadáa yìí. Bàbá Sheikh Usman Abdulsalam Athaqafi ní gaari mú bàbá mi dáadáa, Ọlọ́run kó ṣàlékún kẹwàá. Pòfẹ́sọ̀ ni wọ́n, onímọ̀ ni wọ́n. Ọlọ́run kó ṣàlékún dáadáa, kó sì ṣàlékún kẹ́ wọn fún wa. Ilé wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá mi gan ti sọ̀rọ̀ fún ara rẹ̀ náà tẹ́lẹ̀, ó ti sọ̀rọ̀ ara rẹ̀ fún ara wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìrántí ló kù tá a máa ṣe fúnra wa tó pé kò sí ní tá a fẹ́ dálẹ́jọ́, kò sí ní tá a fẹ́ sọ nípa Islam, kò sí ní tá a fẹ́ sọ nípa tọlọ́run àti tànàbọ̀ Muhammad tọ́lọ́run bá mi ò ti dá sí nínú Qur'an Karim, tá ànábì náà ó sì tó ń fi kún nínú hadith rẹ̀. Mélòó mélòó àfáà lónìí lásọ̀rọ̀ tó já sí pé tá a bá sì sọ ní tá a bá sọ ohun, ṣé gbogbo ẹ̀ náà là ń tẹ̀lé ni àfi kọ́lọ̀ ń yá fi wa? Àwa lá ní kí ẹ má ṣàbòsí, àwa lálábòsí ẹ̀dá. Àwa lá ní kí ẹ má parọ́, àwa ló ní irú àgbáyé. Àfa àtàbà ti bá nọrọ àbí nọ katakata, ẹ máa fi àgbáyé kún ọkọ rẹ̀. Tó bá jọ ń sìn náà ni ẹ máa fi ó sìn náà àgbáyé kún. Tó bá jẹ́ tẹ́tẹ́ ní àfa bá ń ta, ẹ máa fi àfa onítẹ́tẹ́ àgbáyé kún. Ṣùgbọ́n ìta máa fi ráǹpù rẹ̀, ẹni tá a bá ti mọ̀ lẹ́ni Ọlọ́run, tá a bá bá ìwà Abú kan máa lọ́wọ́, ká máa kábẹ̀ ká máa pè wọ́n ní oníbàjẹ́ àgbáyé, òbílẹ̀jẹ́ àgbáyé. Gbogbo àwọn ẹni Ọlọ́run tàná tí wọ́n lọ nì, wọ́n á rí ayé sá púpọ̀. Mélòó mélòó àwọn àfà àtàwọn tí ń darí ìlú lọ́wọ́ lónìí láàfà, ká ló lè tọ́ka nínú wa, ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi náà, pé ṣé o lè fi Ọlọ́run ọba rẹ búra sí pé lẹ́yìn ìyàwó Ọlọ́run ló mọ̀ o. Àtàfà àtọmọ akéwú àtọmọ àjọ ó di kẹwù. Ṣé Islam nánu sálàyé nípa ẹ̀sìn náà nìyẹn? Ṣùgbọ́n ọ̀rọ̀ kò nílé, ọ̀rọ̀ lẹ́ka ni, ṣùgbọ́n kò nílé. Anabuwa Muhammad ó wà nínú àpáta Ọlọ́run fún revelation. Anabi wa masalasi Ọlọ́run fún revelation.
Ànábì ń rìn lọ, Ọlọ́run fún revelation. Ànábì ń sùn, Ọlọ́run fún revelation. Ó jòkó, Ọlọ́run sì fún revelation. Báwa ni tèmi àti ẹsẹ̀ wa jẹ́ lónìí tó já sí ogun tán gbà kalẹ̀, tá ànábì gbà kalẹ̀, táwọn bàbá àtàná yẹn ibi tọ́jú kalẹ̀ dòní, làwọn aṣọ pé kò sún ọmọ. Bẹ́ẹ̀ bá sọ́ọ̀dì dáadáa, gbogbo àwọn àfáà là ń wá ọlà, la fẹ́ lókọ, ṣùgbọ́n tàbá bú ẹni tó bá ga kan rí, a máa ní bìlífù pé a ní ga. Ibi tó lọ ń bá kádàrá kó dé láyé ló dé. Òbúyàn òbúyàn ó débi tó ń lọ. Ṣùgbọ́n challenges, life can never be interesting without challenges. Ayé yìí ò lè dùn, a lè gbádùn ayé yìí, a lè gbádùn sẹ̀mí ayé yìí bí ẹ bá ṣe pé àfi ká máa rí challenges kọ̀ọ̀kan kó máa jáde. Challenges tó ń bọ̀ lásìkò yìí báyìí nísìnyí, ó níbi tó fẹ́ gùn tàdáwò kan fi bá ẹ. Ìwọ kàn ń jí, òun sùn, àwọn kò sùn wọn sì wó. Bá ṣe ń ṣàdúà náà ń ṣègbìyànjú, bá ṣe ń ṣègbìyànjú náà ń ṣe sàrà. Ìwọ wá expect kó fẹ́ ní jù wọn lọ. Sósì ṣiṣá Ọlọ́run bá mi ò gbọ́. Eri fíìdì tó robo wa ní, ìwọ nìkan ló robo wa ń bẹ̀. Inú tó ṣòro jẹ́ jù láyé òun làáfà. Inú tó sì dùn bàjẹ́ jù láyé, tó fẹ́lẹ́ lẹ́nu àwọn èèyàn láti bàjẹ́ jù, òun làáfà. Ṣùgbọ́n àwọn àfà gangan àṣọ àṣìṣe tó wà lóko à ń tọ́lọ́ sọ pé ká má ṣe mọ́. Ìta bá rí láṣìṣe èèyàn là á máa ń sọ tiwa gangan àìfẹ́ sọ tó pé òbílẹ̀ jẹ́ ni wá, jàǹbá sì ni wá. Bàbá wo majority life ni. Tábà wo majority nínú ayé lónìí, kò sí tí ń ṣẹ́kù láyé yìí ju pé gbogbo wa fẹ́ jẹ́yàn, a fẹ́ lámì, a fẹ́ laka nínú ayé, a fẹ́ yí ká máa bù wá ní gbogbo. Àpọ́lọ̀ lé à ń retí àpọ́nlé. Gbogbo èèyàn là ń pè wà níyì Ọlọ́run. Àìmọye ẹlòmíì tá a pè ń wòlíì lónìí tí ó mọ̀rọ̀ nípa ẹ̀sìn. Kí ni àlàyé tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa ọ̀rọ̀ nípa Islam, nípa iman, nípa ihsan, nípa dáadáa? Dáadáa wo la lè ṣe? Báwo la ṣe lè sin Ọlọ́run? Báwo la ṣe ṣe Islam tí Islam máa wà very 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 standard? As we have been dividing, because ó sì ń continue lọ ni, present continuous tense ni ẹ ń pè dividing, ing gerund. Bẹ́ẹ̀ náà láyé yìí náà ṣe ń bàjẹ́ sí i, bí mọ̀ tuntun ṣe ń dé sí i, bí oríṣiríṣi ìjọ ṣe ń pọ̀ láyé sí i, iná ni ayé sì ń bàjẹ́ sí i, láyé sì ń dàrú sí i, àyàn sì tún kú nínú Islam, a sì pera aláàfáà. Ṣé n tó kàn nìyẹn? Ṣé ìtọ́ ẹkù tó yẹ ká mójútó nìyẹn? Ká wá bá ṣe fa ẹni tó wà lókè, bá ṣe fà á jábọ́, bọ́já sí pé àtọkùnrin àtobìnrin bá ṣe balẹ̀ ayé ara wa jẹ́. Islam gẹ́gẹ́ fún ara rẹ̀, ó ní bọ́lọ̀ ṣe gbé wá, ó ní bọ́lọ̀ ṣe fẹ́ kó àwọn sàábé. Ẹjá lọ síbi àdìsá anábùwà Muhammad kan sallallahu alaihi wasallam tí Umar gbà wá, Umar bin Khattab, òun ló gba àdìsí náà wá. Kí ló sọ? Ó ní àní Umar, látọ̀dọ̀ Umar radiyallahu anhu, ọlọ́mọsọ̀bà sàlékò kẹrẹ̀ àìdọ̀ lẹ́ẹ̀kan sí i. Ó ti gba àdìsí kan wá ní page 1 náà fi sọ pé àìdọ̀. Ibi àdìsí alákọ̀ọ́kọ́ wọn ló ti sọ pé innamal a'malu binniyya, innamal a'malu binniyya tá à ń sọ ohun iná nísìnyí ó wà nù Wípé gbogbo dábàá action shall be judged according to intention. Action shall be judged according to intention náà ló ń fọwọ́ tẹ̀ ìyàwó ìyàwó lọ́mú. Action shall be judged according to intention náà ló ń fọwọ́ gbọ́mọ lọ́mọ ń dì í. Action shall be judged according to intention ló ń ṣàbòsí ẹlẹ́lẹ́ni. Action shall be judged according to intention lẹ́ ń kó owó ìlú jẹ. Action shall be judged according to intention, tẹ́ ẹ bá wá pò nìkan láàròdì ilẹ̀ tó bá ti gbé ìkòhún tẹ̀ ẹ́ lọ́wọ́ máa ní rí má. Action shall be judged according to intention. Nǹkan tí sẹ̀ ń ṣẹlẹ̀ láyé gan lónìí ni pé gbogbo àwa ọmọ ẹ̀dá ádámà kò sí ìrònú kankan fún wa mọ́, à ń ronú bí ẹ̀fọn. Gbogbo wa là ń tọrọ pé afẹ́jẹ́ káyé yìí jẹ́ tiwa lẹ́ẹ̀kan náà. Kò sí lè ṣeéṣe bẹ́ẹ̀, àfi díẹ̀ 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 díẹ̀, wẹ́rẹ́ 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 lẹ́dá ayé débi tí ń lọ gẹ́gẹ́ bàbá ṣe ádámà ṣe kọrin náà. Wọ́n ní kọ́ọ̀là ó sọ báyìí pé bainama nahnu julus inda Rasulullahi sallallahu alayhi wa sallam. Ó ní gbogbo àwa lọ́dọ̀ ànábì lóòjọ́ kan tá a jòkó, àwọn jòkó tá ànábì, àwọn jòkó tá ànábì záàtà yàwó lọ́jọ́ kan. Àlàyé lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ní istala'a alayna rajul, ọkùnrin kan wọlé wá, ọkùnrin ni ó wọlé wá sọ́dọ̀ Ànábì wa Muhammad. Bọ́kùnrin náà ṣe wọlé sọ́dọ̀ ànábì, istala'a alayna rajul, bọ́kùnrin yẹn ṣe wọlé sọ́dọ̀ ànábì. Ànábì wa ń dá lóhùn pé kí ni ànábì ń sọ fún un? Bó ṣe wọlé sọ́dọ̀ ànábì immediately, kí ló bá wa, kí ló fẹ́? Ó wá ní sẹ̀dídù bayadi síyà, aṣọ rẹ̀ funfun gbòò, aṣọ rẹ̀ mọ́ gan, very clean clothes, aṣọ white ló tún wá wọ̀. Ọ̀dà ànábì ló wà o. Bó ṣe wá dọ́dọ̀ ànábì, aṣọ rẹ̀ tó funfun gbòò yìí, sẹ̀dídù bayadi síyà, aṣọ rẹ̀ funfun gbòò. Ó wá ní sẹ̀dídù sawadi sáà, ìwé rẹ̀ sì dúdú, ìwé rẹ̀ dúdú púpọ̀. Ó kàn jókòó níwájú ànábì, ó wá aṣọ rẹ̀ funfun, ìwé rẹ̀ dúdú. Làyúrọ̀ alẹ́ ì àdà sáfà àṣà sáfà. Àdìsí Umar ní o, Umar ní nàrètì àdìsí wa o. Ó wá ní bí òun ẹ̀ ṣe dúdú, bí òun ẹ̀ ṣe dúdú yìí, kò sí àpẹẹrẹ arìnrìn àjò lára rẹ̀. Ó wá sọ pé gbogbo kìíní wa kàyéfì láàrin wa wala kò sẹ́nì kankan tó mọ̀, kò sẹ́nì kankan tó lè signify rẹ̀ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe jẹ́, kò sẹ́nì kankan tó mọ̀ ń pàtó báyìí. Islam rèé o, bí Islam báwọn sàhábà ṣe kọ́ ẹ̀sìn iná ní. Á padà á mọ ọkùnrin tó déwájú ànábì yẹn, bó ṣe wá déwájú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó wá sọ pé hatta jalasa ila nabiyyi sallallahu alaihi wa sallam, títí tó fi jòkó níwájú Ànábì wa Muhammad báyìí. Ó ní fasnada rukubatayhi ila rukubatayhi ila rukubatayhi. Ó ní ó wá jòkó báyìí, erúkún rẹ̀ wá kí erúkún aláyé lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé bí Islam rí? Ànábì ṣe wẹ́kọ̀mù àlejò. Lónìí, gbogbo àlejò tó bá dọ́dọ̀ tiẹ̀ ni wọ́n máa ń kanra mọ́ láyé rẹ̀. Tó bá rájòjì, ara rẹ̀ ò yọ̀ mọ́ wọn rí láyé. Inú Islam, a sì gbọ́dọ̀ wẹ́kọ̀mù àlejò. Tó pé ó wà nù Àdìsá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ pé man kana yu'minuna billahi wal yawmil akhir Má àkàmàdé ìbáwò ẹni inú kankan nu yóò tí gba Ọlọ́run bá gbọ́ o àtijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, àfi ẹni tó bá pọ́n àlejò lé. Dákun torí Ọlọ́run, gbogbo àlejò tí màá ń bá wọn lé yín, tí ń bá yín ládùúgbò yín, gbogbo wọn ni wọ́n mọ̀ pé eléyìí ibú èèyàn ni ọ́. Kò sẹ́ni tó dé tó sọ̀rọ̀ rẹ dáadáa rí. Ṣé Islam náà nìyẹn? Àáfàá ni, oníṣòwò ni ọ́ ni, oníkankan ni ọ́ ni, businessman ni ọ́ ni, gbogbo tó bá lè wù kó o máa ṣe, tó o bá ti lè kó àlejò mára, èyí sẹ́ni Ọlọ́run. Inú àdìsí anabi Muhammad náà ni àdìsí anabi kan náà láti ti lọ yìí. Ó wá ní ọkùnrin wọn ti wọlé, ó ti fi eékún méjèèjì, ó ti fi kan ẹsẹ̀ erúkún tànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ní wàwádọ́ à kàfíì ala fàkísíì la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ó wá ní ó wá gbé ọwọ́ méjèèjì rẹ̀, ó gbélé tán ànábì. Ó wá sọ báyìí pé kí ló sọ? Ó ní yá Muhammad, àlejò táwọn èèyàn máa rí, wọ́n sì gbọ́rọ̀, wọ́n sì ti mú ọkọ̀ àná Muhammad, wọ́n máa wẹ̀ mọ́ ó. Ẹni tí ó ṣàánú tiẹ̀ ló ti wájú rẹ tó ti tọrọ ₦10 lọ́wọ́ rẹ̀ tó ti kàlábùkù, ó sì lè ráàánú ọlọ́wọ́ kankan gbà mọ́tì ikú. Àfi kó o máa ṣàánú, èyí tá a fi ṣàánú wọ̀hún náà, ìwọ kọ́ ló kọ́ àwọn tán fún ọ máa ṣe. ₦10 náà ló kún yẹn láyé tọ́lọ́wọ́ fi ṣàánú rẹ o. Ṣùgbọ́n àìlè sí ó sì bá tiẹ̀ jẹ́, àìlè sí tọrẹ àánú ó sì bá tiẹ̀ jẹ́, àìlè tó tìyẹn ṣe nì ó sì bá tiẹ̀ jẹ́. Ó wà ní yá Muhammad, ìrẹ́ àná Muhammad, ìrẹ́ Muhammad, ó sì lákọ́mọ lérí ni níbi táwọn òpònú kan ti máa jà ságbà. Mo ju ẹ lọ sẹ́mi ìṣẹ́gbẹ́ rẹ ni, ó lọ lè kú sọ́run. Àìmọye àwọn tó ju ọ lọ tún ọ̀tún ọ̀tá ti wà lọ́hùn. Ya Muhammad, ìrẹ́ aláyé lọ́wọ́ anábùwà Muhammad. Ó wá ní kí ló fẹ́ bèèrè lọ́wọ́ ànábì gan? Ó wá ní akhbirni, akhbirni, ìrẹ́ ànábì o, sọ fún mi, fi mọ̀ mí, anil Islam, kí là ń pè ní ẹ̀sìn àlàáfíà? Látara salam láti yọ ẹ̀sìn àlàáfíà náà, láti yọ Islam. Tàbí asalam, ìtumọ̀ asalam òun ni àlàáfíà. Ṣùgbọ́n majority wa lónìí àmọ́ lálàáfíà lóòótọ́, sálàáfíà tá a níwọ̀n àfi ṣètò Ọlọ́run àti tànà Muhammad. Ó wá ní sọ fún mi nípa Islam, ìyá àná ìrẹ́ Muhammad, òjíṣẹ́ Ọlọ́run. Ànábì náà ń bá sọ̀rọ̀ yìí o, ànábì ní ń bá sọ̀rọ̀ yìí tí ò fi bọ̀dá Muhammad sí, tí ò fi ẹ̀gbọ́n Muhammad sí, tí ò fi pàdí mi Muhammad sí, tí ò fi wòlíì Muhammad sí, kò fi gáúsù Muhammad sí gan. La ilaha illallah. Bọ́lá àtúnṣe ń dáyé sí iná láyé sí bàjẹ́ sí. Ó wá ní kí ló wá sọ? Fàkọ́ọ̀dà àná màá máa sọ báyìí pé fàkọ́ọ̀dà Rasulullah sallallahu alaihi wasallam, ànábì wa sọ báyìí pé al-Islam, ẹ̀sìn Islam, an tashhada an la ilaha illallah. Iná ní ká gbà pé kò sí nǹkan kan, kò sí Ọlọ́run ọba kan, kò sí àpàṣẹ kan, kò sẹ́nìkan tá a máa ń wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀ tó jọ Ọlọ́run lọ. Ó ní wà á nà ẹ̀ wá ní dádájú ànábì Muhammad o, Muhammadan, dádájú Muhammad Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni.
Ṣebí Islam ní. Ó wá ní ẹlẹ́ẹ̀kejì, wàtúkímù sọ́láàt, òun ni ká máa kímu. Wàláì tàláì súnmọ́ bí láì, láti ìgbà tí Ramadana ti tán, ẹlòmí ò dé mọ́ṣáláṣí mọ́. Láti ìgbà tí Ramadana ti lọ, kò sí pé ọya ẹ̀bá ọmọmíságé mọ́. Láti ìgbà tí Ramadana ti lọ, dákun wọn náà bíra rẹ. Láti ìgbà tí Ramadana ti lọ tí ò ti gbé yìí, ṣé ìrun wákàtí máa mọ̀ rẹ pé? Kọ́kọ́ challenge ara rẹ náà. Wàtúkímù sọ́láàt, ànábì ló ní àwọn gbé mu dúró yìí. Wọ́n ní wàtú ti sakat, kásì máa yọ sàká. Sàká mélòó lẹ́yìn olówó lè yọ mọ́? Kàkà tẹ́ tó yọ sàká ní owó yín, kòrónà lè mọ̀ gbélé fún wa. Kàkà tẹ́ yọ sàká ní owó yín, owó aráàlú lẹ́lẹ̀ tó ń kó jẹ. Kàkà tẹ́ yọ sàká ní owó yín, owó wàhálà, owó fìtínà, owó onírú, owó aláta táwọn yóò yà ń dààmú. Àwọn ẹlòmíín wà lọ́jà lónìí nìsín tí ètí ta kankan látàárọ̀. Ọwọ́ kan lẹ́yìn lọ́lọ́run máa jí wá fún kálukú. Wọ́n sì wà ń bẹ̀ látàárọ̀ tán jòkó. Tòun ti bẹ́ẹ̀ náà, ìjọba Nàìjíríà yìí ní sàká yẹ. Gbogbo àfáà tí ń lọ Sàódì náà tí lọ lè gba owó sàká, owó mẹ̀kúnnù. Tẹ wá délé yìí, tẹ wá ń kọ́léwé, tẹ ń kọ́lé kéwú, tẹ tó wá ń bú àwọn bàbá tán kú yẹn, tán ti kú yẹn, ní pé tán ṣe ò dáa, wàláhì ẹ̀ lè rí ọ̀nà Ọlọ́run o. Kìí ṣèpè nìyẹn. Àfi ká ṣe tọlọ́run, àfi ká ṣe kéde, ká gbé Islam dúró, àfi ká mú Islam lẹ́sìn ọlá, lẹ́sìn àpọ́nlé. Ẹ dákun, ẹ̀yin àfa àtàn kówó sàká fún, ìmọ̀lẹ́ dá owó sàká àtàn kó fi pé kẹ́ fún káwọn ọmọ ìjọ yín sí. Ẹ̀yin àfa àtàn kówó fún pé ọ̀yá ẹ máa lọ pín ládùúgbò yín, ìmọ̀lẹ́ ń kó sí. Wallahi, gbogbo apáta la kà ọ́ sẹ́yìn ògòjọ́ níwájú Ọlọ́run. Wọ́n ní wàtẹ̀súnmù Ramadan, ká sì máa gba àwẹ̀ Ramadan. Ṣebí Ramadan àwọn ló dé lọ yìí, wàláhì ògbẹ́yọ̀ kan mẹ́. Kàkà bẹ́ẹ̀, nínú àwẹ̀ ni wọ́n mọtí mu, nínú àwẹ̀ ló mọ obìnrin olóbìnrin bá sùn, nínú àwẹ̀ ló máa kéèta sí, nínú àwẹ̀ ló máa bò ṣíṣe, nínú àwẹ̀ ló mẹ̀rẹ̀ yín sọ, nínú àwẹ̀ ló máa gbogbo nǹkan tó lọ́wọ́ lọ́wọ́ nífẹ̀ẹ́ sí ló máa ṣe. La ilaha illallah. Sá àwẹ̀ náà nù, àwẹ̀ ló gbà ló tún gbé ló tún ba tèèyàn jẹ́ pẹ̀lú ahọ́n rẹ̀. Àwẹ̀ ló gbà ló lálà sí èèyàn pẹ̀lú ahọ́n rẹ̀. Ó wá ní èyí tó wá parí Islam gẹ́gẹ́ tá a fi mọ̀ pé Islam, tá a bá ní ká mójútó ọ̀rọ̀ ashhadu an la ilaha illallah lásán, á sọ tí lóò fi sú tí ó sì ní tí ó tà sí tún nípa díẹ̀. Wọ́n ní wa tahujja al-bayt in istata'ta ilayhi sabil. Anábì ní fún ọkùnrin ilé sí bẹ́ẹ̀ o, ebe ọya ẹ wá lọ sílé Ọlọ́run, in istata'ta, nígbà tí ẹ bá lágbára, ìgbà tí ẹ bá lágbára. Ẹni tó jẹ gbèsè, ó jẹ yẹn gbèsè 900,000, òun á lọ Mọ́kà 1.3 million. Wà lẹ́yìn Ọlọ́run nígbà Mọ́kà ọlọ́wọ́ rẹ̀, àfi kó o san gbèsè. Tẹ́ni tó bá jẹ́ ń gbèsè, àfọ́níṣ ọ̀rọ̀ ṣẹ̀rí àlè yìí o, ẹni tó bá jẹ́ ń gbèsè ní àṣọ wọn pé ọyá lọ lè san lọ Mọ́kà, tó bá dé Ọlọ́run ó kú ọ láti yóò rówó mi wá san. Ó ṣàǹfààní ju pé kó wá lọ Mọ́kà lọ pẹ̀lú kó jẹ gbèsè. Ẹni tó lọ Mọ́kà tó já sí pé kò tọ́jú lé, kò tún ìyàwó ṣe, kò tọ́mọ ṣe, kò fi nǹkan kan kalẹ̀, ìyàwó àtọmọ wa ń gbábọ́ kí ìlú, wọn á lọ lè ń tọrọ oúnjẹ. Kìí ṣe Mọ́kà lẹ́ ń lọ òun. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, tẹ́ ẹ̀ ń rán àwọn ọmọ àlè, àwọn amúgbóòlù, tẹ́ ẹ̀ ń rán wọn lọ Mọ́kà, Ẹ ṣe àgbákò ẹ̀sìn lọ́jọ́ gbẹ̀dẹ̀ àrẹ̀kí àmọ́ ẹ lè ní ládàá. Ìmáàmù mọ́ṣáláṣí yìí tẹ kọ́ ni ẹ máa rí mákàrí. Ìmáàmù mọ́ṣáláṣí tí ní ráyè kilẹ̀ yìí ẹ máa rí dáadáa ṣe fún wa. Àfi kẹ́ ẹ tó bú wọn, kẹ́ ẹ lásán wọn pọ́n, kẹ́ ẹ ní bàtà wọn gbó, kẹ́ ẹ ní fìlà ẹ̀yin ó ní fìlòsì kẹ́ ẹ á dé báyìí ẹ̀ sì ẹ̀ máa rá mú. Ẹlòmíín sì gọ̀. Kò lẹ́lòmíì nìkan ní sọ̀rọ̀ sí àwọn àfáà ní wọn ń bú. Continue now, ṣé mo ní òsáfà àmọ́ ni àwọn tó wà láì kìí àmọ́ wọn lọ lè bá wọn kẹjọ mọ́ sí. Táwa bá ṣe táláyé yà yín, á wà bá yín. Tá a bá lọ Mọ́kà, ìnísà kọ́ńtà ni ẹni bá lágbára ni kìí ṣe túláàsì. Àìyáwó lápò káwa lọ Mọ́kà. Ẹnìkan béèrè béèrè kan lọ́wọ́ mi nínú Ramadan tó lọ yìí tá a ṣe lecture, online lecture ní ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti sọ pé mo ṣe àgbákò oríire kan tí ò ṣe announce síta. Ẹnìkan ẹgbẹ́ Ọlọ́run ni, la ilaha illallah. Ah, Ọlọ́run alájà kí ọlọ́mọdé kí tiẹ̀ bàjẹ́ láíláí, kò sì ní mọ òsì. Ah, èèyàn bẹ́ẹ̀ wá, àfa mo gbádùn wá sí tẹ̀sí yìí, kí lẹ fẹ́? Ah, mo ní kí okùn máa gbọ́ òun. Ìrísà tọ́jà tábàlágbára ni a lọ Mọ́kà o. Gbogbo ẹ̀yin tẹ́ra lè lọ Mọ́kà, ẹ̀ lè jọ níládàá ni, ò ní níládàá kó ọmọ yẹn Mọ́kà. Ẹni tó lọ lálẹ́ rẹ̀ ó tún wá dé bí ṣe ń bọ̀ láti airport báyìí, hòtẹ́ẹ̀lì lẹ́jọ́ darí sí, ẹ̀kọ́ kó fúnra yín lẹ́wà ní a mo fi mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run lèyí, kìí sọ̀rọ̀ lé bàbá mi, kìí sọ̀rọ̀ lé bàbá tiẹ̀ náà. Ọ̀rọ̀ agbọ̀n kan tí aláyé lọ́wọ́ wá ń sọ, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ọkùnrin yẹn wá dá nàbí lọ, ó ní kọ́ọ̀dà, ó wá sọ báyìí pé sọ̀dátà, òdodo ló sọ wọ Muhammad. Ìwà ń yà àwọn èèyàn lẹ́nu pé òdodo ọ̀rọ̀ ló sọ. Kéèyàn sọ̀rọ̀ kó béèrè béèrè, kó tún wá jẹ́rìí sí lọ́dọ̀ ẹni tí ó ti béèrè béèrè, kó tó wá sọ pé òdodo ló sọ. Òpin gbọ́kù láyé Ànábì wa Muhammad ni. Ẹ dákun, ó ti béèrè béèrè lọ́wọ́ ànábì o, ó tún wá pé sọ̀dáta ya Muhammad, ìwà ànábì o, you say the truth, òdodo ọ̀rọ̀ ló sọ. Ó ní fa'ajabna lahu yas'aluhu wa yusaddiquhu. Ah, ó wá sí àwọn kàyéfì, Umar ibn Khattab ní sọ̀rọ̀ yìí o, ó wá sí àwọn ní kàyéfì ibi èèyàn ń béèrè béèrè, ìsì tó ń jẹ́rìí sí ti ń béèrè lọ́dọ̀ ànábì. Òun ló bí ọkùnrin, òun ló béèrè o, ó tún wá ń jẹ́rìí sí i pé òdodo ọ̀rọ̀ ní àlàyé lọ́mọ ànábì Muhammad sọ. Ó wá ní kọ́ọ̀dà, ó tún wá sọ báyìí pé ọkùnrin òun tó wá sọ̀rọ̀, ó ní fàkbírì ní ìrí ànábì o. Ó tún pè ànábì, ó tún pè ànábì ní ẹ̀ẹ̀kan sí i. Ó ní ìrí ànábì tó ìgbà tó ti sọ òdodo alákọ̀ọ́kọ́ yìí, á tó bí ọlẹ́lẹ́ẹ̀kejì náà. Ìbéèrè kan ni wọ́n bì wọ tó dàrú mọ́ lójú, ànábì ní dáhùn béèrè bó ṣe wù yìí o. Bàtẹ́ ẹ̀ ní kéwú pé ẹ wà máa dàrá ká ìyàwó èèyàn wú, ó ṣe tó ẹ láìlà ó tọ́ ọmọkùnrin kan lẹ́yìn social media yìí náà ni tí bá ń kéwú báyìí, àlìmẹ́ríkásí àlìmẹ́ríkásá àwọn àlìmẹ́ríkà á láìlà ìlàlà ìwúkú bí ayé àti tọ́kù. Alimakasiyin aladabiyin, èwo ni alimakasa.
Ọlọ́run jẹ́ mọ́. Fàkbírni anil iman. Ìrẹ́ ànábì wa àmà o. Ó ní wa ànábì sọ nípa, sọ fún mi nípa nǹkan tá à ń pè ní ìmánì. Ọ̀rọ̀ ìmánì rèé. Ọ̀rọ̀ ìmánì rèé. Ọ̀rọ̀ ìmánì rèé tó já sí pé ó ya wọ́n mọ́ gbogbo èèyàn lọ. Ọ̀rọ̀ ìmánì rèé sẹ̀. Wọ́n ní fàkbírni, ìrẹ́ àná màámà o, anil iman, sọ fún mi, fún mi nírò nípa ìmánì. Dákun torí Ọlọ́run, ìmánì wo ni wọ́n ní má? Àfá, kò sí ìmánì má lágbàáyé. Àtàfọ́ wà sí, àtàgbọ́ wà sí, àtàsọ wà sí, àtàlọ́ wà sí, gbogbo àti da ìmánì wa ti dà sínú òkun. Ìgbà tá a lọ bíìchì, ìsọlẹ́nu bíìchì tá a lọ, àlàfẹ́ lọ ṣàdúrà, gbogbo obìnrin olóbìnrin lẹ́mọ̀ lọ́wọ́, obìnrin tó wọ pátá yìí lẹ́mọ̀, èyí tó wọ tí ò wọ ndàwé èyí lẹ́mọ̀, èyí tó la ilaha illallah Muhammadu Rasulullah. Ayé yìí sì ń dàrú lọ báyìí. Ṣé bá ànábì ṣe gbé Islam kalẹ̀ yìí? Àfa, ṣé bí ànábì ṣe gbé Islam kalẹ̀ yìí? Ọlọ́run, ànábì wa ń bá ọ̀rọ̀ lọ. Ó wá ní an tu'minu billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa tu'minu bil qadar khayrihi wa sharrihi. Àbá anúrù, ànábì Muhammad ní sọ̀rọ̀ yìí. Ó ní an tu'minu billah, ẹgbẹ́ Ọlọ́run ọba gbọ́. La ilaha illallah. Dákùn tó yọ Ọlọ́run, ìgbàgbọ́ tiẹ̀ dà, ìgbàgbọ́ tèmi dà, ìgbàgbọ́ tí gbogbo ayé dà lónìí? Ó ní an tu'minu billah, believe in God. Ó ní àgbà Ọlọ́run ọba gbọ́, believe in God. Ẹgbà Ọlọ́run ọba gbọ́, ẹ mà kọ́ kan ṣoṣo ni, ẹ mọ̀ lọ́lọ́run. Ìwọ ọmọ ọmọ Ọlọ́run lọ́lọ́run mọ́. Ẹ̀yẹn wà àsìkò kòrónà yìí nìsí wọ́n ní a máa kírun. Ìyálà yàtà ló tó bẹ̀ kó dé mọ́sálásí tó fi mú gbogbo chief imam lúkọ̀ kan tí wọ́n lè dé mọ́sálásí mọ́. Ó sì lójú àfáà tó lè kíkí má nílọrin lónìí ní ìsìn wọn kírun. Lẹ́kọ̀ọ́ ní àyín àwọn ò lè kírun. Ìgbà tó yá sí pé ah, àṣàfùlà tó Ọlọ́run yà á fi wa, ìjẹkújẹ ti yí wa lérí. Àtọlọ́wọ́ ìlú àtọ́ba ìlú wọn à respect àfáà mọ́. Kọ́dà tálákà gan respect àfáà mọ́. Tẹ́ ẹ bá sì ti respect àfáà, ìwọ́n yẹ yá àwọn olórí yẹ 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 ó ní mọ̀. Kọ́dà generation ní òní dà kéésì ètò àǹtú mi lómi ńlá. Ta ló gbọ́ lọ́wọ́ bá ń gbọ́ mọ́? Tá a bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ ni. Ó yẹ kí a ti ẹ̀ rí olùbòyà kan tó ní ó yẹ já kí n lónìí. Máa pa gbogbo wa. Bọ̀ nǹkan tí wọ́n ní já lè sọ̀rọ̀ púpọ̀ ni pé àwọn Saudi tí wọ́n jẹ́ City of Islam gẹ́gẹ́, tí wọ́n ní Islam gan, àwọn gan páyà American, àwọn gan páyà coronavirus. Ìjọba Nàìjíríà, irú àṣẹ tẹ́ ẹ pa yìí pé kónkálukú gbélé, ká má kírun, ká má lọ mọ́ṣáláṣí, ẹ ṣe pàṣẹ rẹ̀ fún kálukú pé tó every Sunday o, every Friday, a máa wo kálukú ńlé, ẹ tí ó bá ti lọ jímọ̀ yóò.
Wọ́n bí yẹn dáa kó dán o. Àfa, ta ló lẹ́mìí ẹ̀ lónìí? Kíjọba pàṣẹ kán á fi sójà sádùúgbò kọ̀ọ̀kan, wọn àmà kó sójà wá dùgbò gbogbo àdúgbò lẹ́kọ̀ọ́ yìí tá à ń tọ́ ara láì ní sójà. Àwa náà látọ̀ àmọ́ jágbe mára pé ọya ẹyẹ máa kírun, ẹja kírun pápápá, Allahu Akbar. Nígbà kòrónà yìí ẹ̀ má ṣe ẹ̀sẹ̀lẹ̀. Àfa mẹ́lòó mi bá wà lérí ìhun báyìí. Alhamdulilayi rabbil alamin, àwọn oníwáyé Maliki yawmiddin, yàkàrà mọ́lẹ́kẹ́ yẹ́sì Allahu Akbar sẹ́yìn. Nígbà kòrónà yẹn sì bàlújẹ́, ṣé bọ́lá ń ṣe ní ẹ kírun nù?
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس
Ẹ gbọ́ báyìí, yá ayyuhal ladina amanu ittaqullaha haqqa tuqatihi fala tamutuna illa wa antum muslimun.
ولا تموتن
Ẹ wàláì tàláì, àìbẹ̀rù Ọlọ́run ní ọjà ní òní jẹ́ onílọsíwájú o. Sọ fún ìyàwó rẹ, ọmọ rẹ, báwo ní ṣe níyàwó tí ò wá ní kírun? Ìyàwó lè mi ò ní kírun, ìwà sọ pé mo fẹ́ bá a sùn, ìwà fẹ́ ní sáà ní pẹ̀lú ẹ̀, Ọlọ́run ní bà tèmi jẹ́. Ní ó ní mọ́sán ju pé kí wọ́n á máa sùn lérí ẹ̀gbin lọ.
ẹ̀gbin lọ.
Tó pé ẹni tí ò bá kírun á gbé dìde nígbè dìde ìnsírì tó bá dijọ́ gbé dàkíámà, nígbè dìde ẹlẹ́dẹ̀ yóò máa mọ̀ pa.
يا تاركا لصلاته.
Tó pé ṣé ádámẹ̀ bàbá yẹn, ṣé ádámẹ̀ parí ẹ́ńjìnì kan ni bàbá yẹn transformer gbogbo ayé, kìí ṣe ìlú kan o. Yá tàríkà lísọ̀láàtì ì iná sọ̀lá tàlá. Ádámẹ̀ ló kọrin wọn. Pé ìrún ń sọ̀rọ̀.
Wọ́n pẹ̀ tíra náà ní Mahfuzatul Adab.
Tíra náà sì ń jẹ́ Mahfuzatul Adabi. Tíra àwọn mo pè wọ́n tó yá sí pé parun tí ó kì.
Ìrún ń ṣépè.
Yá tàríkà, mo pè wọ́n tó yá sí pé wọ́n pè wọ́n lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òdìdè. Yá tàríkà, mo pè wọ́n tó yá sí pé pàtìtọ́ lọ́hùn bọ̀ tì. Yá tàríkà, mo pè wọ́n tó yá sí pé ò mà ìwọ̀n ní kíkí mà. Lè sọ́lá ti ì ìwọ̀n wákàtí máa kò sí lọ́wọ́ tiẹ̀ mọ́. Inna salata la tashtaki fatakulu fi ha ọkọ̀ tí a.
Allah Allah
Ẹ̀rí nǹkan, ìwọ tó kírun, ìrun ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Mo pè wọ́n tó pa ní ti tó kí mi mọ́, tó rántí pé wọ́n sì ń kírun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mọ́. Wákàtí márààrún wo mọ̀ wọ́n ń kí mọ́. Wọ́n pè mú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, nǹkan mi ló ń sè. Kọ́dà wọ́n pè mú lẹ́gbẹ̀ẹ́ lómi, eré obìnrin olóbìnrin ló wà o, kò sí ní dìde, ó sì wà náà àfa rẹ̀.
Ìbẹ̀nu olówó,
Ìbẹ́nu olówó, ìbẹ́nu olóṣèlú, ìbẹ́nu tálíkà, kọ́nà ìbẹ́nu àfa àmì kú àsàlátù mi.
ìbẹ̀nu tálíkà, ìbẹ̀nu màmú.
Àìmọye ọmọ àsàlátù ló ti bá sùn. Káwọn náà yabẹ̀ ohun tó bá lásàlátù ni wa. Tá a bá wá yabẹ̀ adi pé ṣe bá lásàlátù lòun náà, ẹ mọye èèyàn tó ti bá sùn nínú àwọn jàmá. Káwọn náà sì mú ẹnu débẹ̀, tó bí ìmẹ́nu débẹ̀ yẹn làǹfààní tiwa náà. Ìtí yẹn bá ṣe èèyàn nílé sọ.
كما تدين تدان وكما تدان تجزى.
Because bí yẹn bá sọ gan, ẹ̀rí ọkàn máa jẹ́ yẹn. Àwọn tó bá wà ní surrounding wọ́n á sọ pé ṣé bí alágbájá ó fọ́ kúlì rẹ̀, báyìí ìyàwó alágbájá ó fọ́ kúlì rẹ̀, kúlì mélòó lọ́wọ́ fẹ́ fọ́ láyé rẹ̀ báyìí? Dáhùn torí Ọlọ́run gbogbo ó sì náyé. La ilaha illallah. Mo á fẹ́ bi gbogbo wa, dákun, gbogbo àwa sànmọ́rí, àwa ọ̀dọ́, ẹja lọ gbé kínní yẹ̀ wò lọ́lẹ̀ bá mi mú báyìí àtìwé báyìí.
Tó ń gbọ́ mi, tó ń wò mí, látìgbà tó ti bàlágà, máa wá kọ́ gbogbo obìnrin tó ti bá sùn, tó ti ní sàdé pẹ̀lú wọn, tíwèé náà ò bá ní kún tó sì tó rà mí. Àfá ìtí ń ṣẹlẹ̀ láyé ni o. Wọn àbí yàrá yá àfá mi ìdá tí ó jáde. Ọlọ́mọsà kẹ́ bàbá wa Ọláìwọlá Khalifatul Adabi tán lọ́njọ́ ní. Wọ́n ní bàbá yẹn, bàbá ṣe àdámà náà, bàbá ní ẹjọ́ yìí, bàbá yẹn, wọ́n ní bàbá yẹn ò bá ìyàwó kan náà wọ́n ní. Wọ́n à sì bá obìnrin olóbìnrin sùn ní. Káfí wọlé Ọlọ́run, wọ́n à sì ṣe sìnárí. Èmi gẹ́yìn ilé sọ pé èyí ṣe sìnárí. Kálá mẹ́lẹ̀ social media ní gbogbo ayé ní òwò. Ẹnìkan pè mí jọ ní, ó sọ pé òun ni Abdulkabir, àbúrò Sunday Igboho, wàlá ìtàlá ìsúnmọ́bìlà. Ó ní, àfà, mo gbádùn lẹ́kṣọ̀ kan tẹ́ ẹ ṣe. Ìwà gbádùn rẹ̀ tí mo gbádùn rẹ̀, ọ̀yẹ́ màá kórè afẹ́fẹ́ rẹ̀ ti sọ̀rọ̀ yìí. Wá ìgbádùn rẹ̀ tí mo gbádùn rẹ̀, wàláhì ó wù mí kí n compensate yín. Mo ní tí Ọlọ́run bá rán yín sí mi, ẹ sì tọ́lọ́run bá rán yín sí mi, ẹ̀ ní ṣe. Ẹ̀yin gbọ́ mi tí ẹ bàbá ẹ̀ tán níyàn fẹ́ compensate ẹ̀ kí n dọ̀dẹ̀ fún ni. Ìwà dọ̀dẹ̀. Tọ́lọ́run bá rán ó ṣe, tọ́lọ́run ò bá rán ò ní ṣe. Ìlò
Bẹ́ẹ̀ ní sí.
Ìlò ò ní ṣe fún o, ẹni ń lò fún o, tó kéyìn mọ̀ pé àgbàlagbà ni. Nǹkan akọ́ ló sì balẹ̀ ayé àfáà mi ìjẹ́ lónìí àfáà. Àwọn olówó tán ní owó òun lágbájá anídìí báyìí ọyá ṣe ó tó wọ́n sì ju ọ lọ. Àpọ́nlé náà gbọ́dọ̀ wà nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Inú nǹkan tá ànábì tá a fi ròyìn Ànábì wa Muhammad, àfi kankan ròyìn ànábì náà, ìwà abẹ́ ẹ̀kọ́ ni Ọlọ́run á astaghfirullah. Nǹkan tá a ṣe láyé òun yé wa mọ́. Nǹkan tí a ṣe láyé òun táyé yìí máa fi tò kò yé wa mọ́. Gbogbo abẹ́ gun mọ́tò. Wa tu'minu billah, ìmánì Sani àfà ìmánì. Gbogbo aláfẹ́ gun mọ́tò, la fẹ́ gun bẹ́ǹsì, la fẹ́ gun Rolls Royce. Ṣùgbọ́n ìntáfi ṣètò Ọlọ́run táfi rálì jẹ́ Ọlọ́run wò àṣìlá. Ọlọ́run sọ pé wa tu'minu billahi, gba Ọlọ́run bá gbọ́. Gbàtọ́ wà pé wa tu'minu billahi, ó ní wa malaikatihi, àtàwọn màláìkà rẹ̀. Àbáfà ní owó gbọ́ mi báyìí. Ó wá ní wa kutubihi, àti tírà Ọlọ́run. Tírà Ọlọ́run kan tá à ń pọ́nlé jù láyé lónìí, òun ni Al-Qur'an Karim. Tírà Ọlọ́run sì pọ̀ yàtọ̀ sí tírà àwọn àfọ̀túnà àtàfọ̀ onísúfí àtàwọn àfọ̀ oní ṣẹ̀ríà àtàwọn alákìídà. Abẹ́ẹ̀kọ́ ni tó pé Islam yìí wallahi ẹ̀sìn wọn ni. Àlàyé nípa Islam, iman àti ihsan.
Sọ́nà kúlọ̀ ní.
Ó wá ní wákùtúbì yìí, kí ni tírà Ọlọ́run gan? Àwọn tírà Ọlọ́run ó ní Tàwọ́rẹ́tà, Ìnjílà, Sàbúrọ̀ àti Al-Qur'an Karim. Ọlọ́run dáríjì mí tí ẹ bá ṣe pé gbogbo àwọn àfọ́ onísúná obìnrin. Ntàfàlágbájá sọ, ntàfàlágbájá sọ, ntàfàlá kálẹ̀ ká tẹ̀lé Qur'an. Àbáfà mi ò gbọ́, ká tẹ̀lé Qur'an àtàdísà Ànábì wa Muhammad. Gbàtà Ọlọ́run ẹ̀yìn ó wá sọ pé wàrùsùlì yìí, Àtàwọn òjíṣẹ́ Ọlọ́run. Dáàbò torí Ọlọ́run, ọ̀rọ̀ táà ní màá máa sọ láti ń takò láti sin lọ. Ẹlòmíì lónìí nìsín, àná màá ó ní ká wá ìyọ́nú àwọn òbí wa. Àwọn kan sọ pé ẹ kọ̀ndẹ́mù òbí, òbí tí o bá ti dáa, òbí rẹ̀ dáa kò dáa àfi kó fara mọ́. Wákọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu. Abẹ́ẹ̀kọ́ ni wabil walidayni ihsana.
إما يبلغ
Imma yablughanna indaka ala al-kibar.
عندك الكبر
Indaka al-kibar. Ó ní ahaduhuma aw kilahuma.
أو كلا فلا تقل لهما
Fala taqul lahuma uffin wala tanharhuma kama rabbayani saghira.
ولا تنهر
La ilaha illallah. Ẹ̀yẹ òkè tọ́lọ̀ ọba mi fi parí ọ̀rọ̀ o. Kama rabbayani rabbi irhamhuma kama rabbayani saghira. Ọlọ́run kẹ́ wọn.
Ibi tí Kẹ́mi
Kama rabbayani, Ọlọ́run bá mi kẹ́ àwọn òbí mi.
ismu ọba alága lọ́dọ̀ àwọn tó
Lọ́dọ̀ àwọn kéwù sì ní ismu mubalaga ni.
láti máa mọ̀ nǹkan
Náà fi máa mọ nǹkan dáadáa.
láti máa mọ̀ nǹkan
Náà sì máa fi inú àṣírí kọ́lá lọ. Ismu mubalaga wọn, wọ́n máa fi mọ nǹkan pa lọ́dọ̀ àwọn fún kéwù. La ilaha illallah. Ẹ dákun torí Ọlọ́run. Islam màgé. Ó wá ní wal yawmil akhir. Ọjọ́ kẹ́yìn. Mo gbọ́ orin kan lánàá tí Saoty Arẹwà kọ ìgbà tí mo wà lọ́dọ̀ ájì àmì kan. Ó wá ń sọ fún mi pé ìgbà tá a kọ́kọ́ dáyé wọ́n wẹ̀ wá. Ìgbà tá a bá tún kú wọ́n tún wẹ̀ wá ni. Kí ló dé àti pé ìgbà tó dáyé wọ́n wí ọ ní òwe rẹ̀ tó wá ń ṣe fáàrí lónìí? Gbogbo sáìsì kọ́mú tóbìnrin ń lò ládùúgbò yìí ló mọ̀. Gbogbo ẹni tó lọ lẹ̀kẹ̀ sídìí wọ́n ló mọ̀ wọ́n, ẹni tí ò lọ lẹ̀kẹ̀ wọ́n ló mọ̀ wọ́n, ẹni tó wọ pátá wọ́n ló mọ̀ wọ́n. Àìnílàáká yìí sí ọ, ò sì gbọ́n. Ọyàn lọ́yà tó ń fọ́ kóhùn, ìdí ó ń dì í, tá à ń fọ́ gbé yẹn tó ń fọ́ gbé nì, wà lẹ́wọ̀n lè mú fàsẹ́yìn fún ẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn sì lèyí, ọ̀rọ̀ Islam, Báíbù gbò faramágbére. Àbí ẹ̀kọ́ ni?
Bí ọba yí ọ,
Bí ò bá yí ọ o.
béèrè o.
Báíbù ò faramọ́ ìranù. Ó wá ní wal yawmil akhir, ká bẹ̀rù ọjọ́ kan yìí. Èmi ò máa bẹ̀rù ọjọ́ kan yìí wọ́n mọ́ ní fi ń ṣe tèmi lérílẹ̀ yìí. Ìwọ náà máa bẹ̀rù ọjọ́ kan yìí yẹn. Gbogbo ojú tí wọ́n mi ni o. Náà ló fi ń ṣe tiẹ̀ náà lórílẹ̀. Àfàgbà ó wá ní wàtúmìn bil qadar, ó ní ká wá gbà légi kádàrá. Ẹ ṣé kádàrá náà ni coronavirus yìí báyìí? Àfá, ṣé kádàrá náà ni corona yìí?
Ẹ̀dá wa tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run
Ẹja wa túbá lọ, ẹja túbá.
lọ́dọ̀
Ẹja túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ṣe kádàrá àtọ̀dọ̀ Ọlọ́run o.
ìbínú rẹ̀ ní
Ìbínú gidi. Ìpín a ẹ̀sìn ṣe tí mo ní ẹ mọ́ sí. Ọba tó sọ nínú Suratul Maida pé yá ayyuhal ladina amanu innamal khamru wal maisir wal ansab wal azlamu rijsun min ajli Shaitan fajtanibuhu, fajtanibuhu, ẹ jìnnà sí náà. Náà ní a máa mutí, à ń mutí, ká máa ta tẹ́tẹ́, à ń ta tẹ́tẹ́. Ó ní a máa ṣe sìná, à ń ṣe sìná. Ó ní a máa ṣe,
Gbogbo nǹkan fasad.
ó ní ká má ṣe òkú, ká má fi ọfà pín nǹkan, ká má bà tìyẹn jẹ́. Ìwà àbàjẹ́ ó sì kọ́ ọ wa lónìí.
Àwọn ọ̀rọ̀ ń pariwo rẹ̀.
Gbogbo ìbàjẹ́ tó sì kún lọ́wọ́ rẹ lónìí o, ìwọ mọ́ra sí i. Kàmá tù dínú tù dání wákàmá tà àmàlì tújìsà, gbogbo ń tó bá sí láyé náà ló gbà.
wákàmá
Ó lè gbìn àlùbọ́sà kó kẹ́fọ́ láíláí.
Kó kálá.
Ó sì lè ka ilá. Bó bá ṣe ṣe àdìsá nẹ́bùwà Muhammad kan sallallahu alaihi wasallam, ó ní inna Allaha la yanzur azwarikum wa amwalikum walakin illa qulubikum. Àbí ọ̀nà kan yàfà ó ní Ọlọ́run sọ, ànábì ló sọ̀rọ̀ yẹn bí inna Allaha, dádájú Ọlọ́run, la yanzur
Wọ́n ní wo
azwarikum, òun ni wo fọ́tò yìí.
Àwọn àwòrán.
Ọlọ́run ní wo bó ṣe fẹ́yìn, gbogbo mékọ̀pù òfò, gbogbo kírímù àgbákò, gbogbo à ń soge kìlú olóṣì burúkú, ẹ wàá wọṣọ tó yá pé ìyọ́n sì bẹ́ẹ̀ lè ṣépèlé ọmọ òun. Ọmọ kọ́ là á ṣépèlé o, ẹ̀yin òbí là á máa ṣépèlé.
Torí ẹ̀yìn lẹ̀ tọ́ wọn dáadáa.
Tó pẹ́ ilẹ̀ tán wọn dáadáa, ọmọ tá sì tọ́jú ògbà ẹ̀kọ́ náà ó kọ ọkọ lọ́hùn wọ́n ló mú agbó àwọn ògbé. So fún díẹ̀ yìí wọ́n àmú àlìkún, Ọlọ́run ló wọ̀n ní gbowó, òun ò ní owó yín o. Ah, who is the most richest person in the world? Kò bá jẹ́ rándanrandan tẹ́lẹ̀ ń pè Bill Gates, kò bá jẹ́ Dangote, Ọlọ́run òwò yẹn. Ọlọ́run ò sí ní wọ́jú eré o. Ọlọ́run ò ní wọ́jú eré o. Ọlọ́run ò ní wọ́jú eré o. Kọ́lá kò ní wò èmi àti ẹ bá a ṣe rí. Kò ní wò mí bí mo ṣe jẹ́. Kò ní wò pé ah, ẹni Ọlọ́run làfà yìí, ah, àfà yìí lówó, ah, àfà yìí fine, ah, àfà yìí máa ń wọṣọ tó dáa, àfà yìí shine, àfà yìí lásìrí. Ọlọ́run òwò yẹ, Ọlọ́run nídìí àṣírí ọwọ́ ẹ, ntọ́lọ̀ nídìí lọ́wọ́ ẹ. Wàlákìn illa kulubikum, òun náà ni ọkàn yín lọ́lọ́run ló wò wò wá a'malikum, àti iṣẹ́ dáadáa tẹ́ ẹ bá ṣe. Iṣẹ́ dáadáa yẹn wá dà lónìí. Lórí social media yìí, ọlọ́mọsá sàlékún dáadáa àfáwà Alfulani, àfáwà Ahmad Ọláríwájú Alfulani, ah, wàláì, àtàfáwà Habibullah níjọba Badia, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà kan lẹ́nu àná sóni. Àfáà tí ó lè ṣe ewé ẹ̀ láyé lónìí, ah, ó sọ wọn. Àwọn ọmọ kan máa lọ ń gba owó lọ́dọ̀ àfáà nínú àwẹ̀, ó wá máa ń lọ, ó wá wà nù oyún obìnrin bí sá máa ń lọ, àfáà máa ń ṣàánú ẹ̀, àfáà ń ṣàánú ẹ̀. Bó sọ ayé abáṣá bá fà lẹ́nu pé ah, ọmọ tẹ́ máa ń lọ lọ́rẹ́ wọn, ó mọ̀ ti bímọ, àwọn ọmọ tí máa wá dọ̀ inú àwẹ̀ tí máa ń gbowó oúnjẹ wọn. Àfáà ló bọ́ wọn táwẹ̀ fi parí. Àfáà Habibullah, young chick, young sheikh, àfáà wa sí bẹ́ẹ̀ báfa sí wá sí àfáà ń tọ́jú ẹ̀ lálẹ́ mọ̀ pé ìbẹ́ ẹ̀ta ló wà nù obìnrin náà. Ṣé bínú dáadáa ni? Ah, kìí sọ ní lọ́rọ̀ èyí o. A kọ́ tiẹ̀ báyìí, a dúró báyìí, a máa retí apá kejì, insha Allah ta'ala, ká máa retí apá kejì. Ọlọ́run fún wa ṣe. Gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti kú, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Gbogbo àwọn afáwa tí wọ́n ti lọ, Ọlọ́run dákun ṣàlékún kẹ́ wọn. Gbogbo àwọn tí Ọlọ́run dá lọ́lá láyé lónìí, tán fi owó wọn tán fi ń ṣàánú wa, tó yá sí pé wọn ní nǹkan míì tí wọ́n rán ọ̀rọ̀ gbèsè ayé bí Islam ṣe dá látara tiwa náà ni, Ọlọ́run yóò dáa fún wọn. Ọlọ́run bàbá àdínní Jackman, Lagos State Chapter, Alhaji wa Ibrahim Ọmọtòsọ ìdí àgbọn, Ọlọ́run kó ṣàlékún dáadáa yín. Ọlọ́run má jẹ́ sánkú, Ọlọ́run ní fàárẹ̀ ṣe yín, onífi sa ọmọ yín, onífi sẹ́ni kọ̀ọ̀kan yín, àṣàṣì ọmọ aráyò ní ẹ̀ràn yín o, yóò wà láàánú kan ọ̀kànkan, yóò wà láàfẹ́ tẹ̀ ní sí wa, yóò wà láàfẹ́ tẹ̀ wá wo sáìdì kankan nígbà ìyẹn lè bá lẹ́bù àwọn eléyìí tó wọn kálukú sì mọ lẹ́wù ẹni lẹ́wù wàláhì tàláhì. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, Ẹ sì tún mọ̀ pé ah, àfáà mi, àfáà mi, àfáà mi. Aṣọ yìí yóò ní fàyà, gbogbo àwọn aláàánú yín Ọlọ́run ní fàyà. Ìjọba reason money láti Amẹ́ríkà, mo rí yín, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa yín. Ẹnjìnà Yusuf Bọ́lákalẹ̀ Ismail, Ọlọ́run ṣàlékún dáadáa sí yín náà. Gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹni eré, alájà Sọlá Akínwándé látògùn State, mo rẹ́yìn náà, Ọlọ́run ṣàlékún dáadáa yín o. Ẹ gbogbo ẹ̀yin ẹni eré, ẹ̀yin ẹni eré, ẹ̀yin ẹni eré, ẹ̀yin dáadáa, Ọlọ́run kó ṣàlékún dáadáa yín. Alájì wa Abdulrasheed Muhammad Awal Adélájà ewé, Ọlọ́run kó ṣàlékún dáadáa yín. Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o. Láfíà ara àtẹ̀mí kíkò tó pọ̀, Ọlọ́run bá mi ṣe fún yín. Alájì wa Mutawakil Aládé, ẹ̀ grand patron gbogbo nǹkan tí ń jẹ́. Ọlọ́mọsá ṣàlékún dáadáa yín, kò ní bàjẹ́, yóò wọlé àfẹ́, yóò wọlé àfẹ́. Grand matron wa, alájà wa Olúwatóyìn, Ọlọ́run kó ṣàlékún dáadáa tì yín náà. Ẹ wa ìyá àdéhùn wa, alájà wa Latifa tó yàwó ìbálòpọ̀, Ọlọ́run kó ṣàlékún dáadáa tì yín náà. Gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin aláàánú, ẹ̀yin alárísìkí tẹ́ ń ṣàánú Islam lára wa, ó bẹ̀rẹ̀ láti rí ọ̀kan nú àwọn èèyàn rẹ̀ kan. Ẹ̀ àgbọ̀dọ̀ máa dábọ̀ púpọ̀. Ẹ̀ wàlá ìtàlá ẹ̀ alájù wa Ridwan Ọláwálé kólà kólà, kò ní bàjẹ́ o. Ilé òtura, ilé tẹ́ ẹ fẹ́ sì ní, Ọlọ́run ní ṣe ń kó sí fún yín. Ilé tẹ́ ẹ kó sí ní, tẹ́ ẹ tún afẹ́, tẹ́ ẹ tún aṣọjọ́ bí papọ̀ máa a pẹ̀lú ògùn Ọlọ́run ní títí ń dáná ayé yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ojoojúmọ́ là máa rọ́wọ́ yín ní wàláì. Bálájí ò bá fún wa lówó rárá, wọ́n máa bùn wa lówó bẹ́ẹ̀ pé wọ́n ń kó ni wọ́n ń jí gbé yìí. Ọjọ́ tọ́lọ́ bá ní kíní òun ń èsì wọn lẹ́nu báyìí. Àfa sàlámà lè ẹsẹ̀ nàkánná báyìí sísà ó di pọnkan alẹ́ ọjọ́ ẹyin, ọjọ́ ẹyin, ọjọ́ míà, ọjọ́ míàtẹ́, ọjọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run ní yóò bàjẹ́. Ọlọ́run nàbọ̀ àmà àwọn eléyìí wọn ò mọ̀ ẹ́ kù lówó. Ẹ Ọlọ́run irú wọn bẹ́ẹ̀ tó wá pọ̀ láyé. Ọlọ́run dákun mọ́sá kọ̀nẹ́ẹ̀tì wa máa wọn lóríire. Àgbàdua ni o. Ìgbà tí kìbáyà ti síngà tó kọrin òun lọ́jọ́ kìíní àyàn kò béèrè ni. Ọlọ́run kọ̀nẹ́ẹ̀tì mi máa wọn lóríire. Àti òun ń ṣàdúrà ni, ayé sì bá a sàmì sí. Ó kọrin òun báyìí, Ọlọ́run sì kọ̀nẹ́ẹ̀tì ẹ̀. Sọlọ́run wàá kọ̀nẹ́ẹ̀tì máa yẹn rí lónìí. Ọlọ́run dákun kọ̀nẹ́ẹ̀tì àwọn náà o. Má jẹ́ ká ló kọ́ bú ká tó jẹ́ èèyàn. Má sọ wá ló kọ́ bú ká tó jẹ́ èèyàn. Má sọ wá ló kọ́ bú ká tó jẹ́ èèyàn. Má lálà sí ọkọ wa ká tó jẹ́ èèyàn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run dákun yìí ta ṣe yìí náà, Ọlọ́run sì yìí láti insha Allah ta'ala. Tó bá tún di next week, a máa pàdé lọ́wọ́ apá kejì àlàyé nípa Islam. Ọlọ́run sáré kún dáadáa yín o. Ọlọ́run nẹ́bọ̀ àmà àmà sallallahu alaihi wasallam, gbogbo apáta bẹ́ẹ̀ ẹ̀ lè máa dákọ̀. Ọlọ́run sójú àgbẹ̀wò yóò dùn jì o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn tá à ń wò mí, tẹ́ fi dáta yín lẹ̀, tẹ́ fi ń wo ọmọ yín, tẹ́ fi ń wo èmi ti jámà kankan yìí, gbogbo àwọn ọmọ tẹ́ bá bí, gbogbo ọjà tí wọ́n bá máa dálẹ̀, Ọlọ́run bá máa tà á. Gbogbo ọjà tí wọ́n bá máa ṣe, Ọlọ́run máa fọwọ́ sí. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wala bismillahir Rahmanir rahim. Ya Allah ya Qadir ya Murid ya Alim ya Hayy ya Qayyum ya Sami ya Bashir ya Mutakallim ya Muti ya Mut'im ya Mudriku wa bi haqqi asmaika Allahumma inni as'aluka min fujati al-khayri wa a'udhu bika min fujati sharri bi rahmatika ya arhamar rahimin. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa atba'ihi wa sallim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.